Àlàáfíà ni fún gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ayọ̀ mi kún, inú mi sì dùn nítorí pé ọjọ́ tí à ń fojú sọ́nà fún ti dé tán. Ọjọ́ kan péré ló kù kí Ṣílò ọdún yìí bẹ̀rẹ̀. Ṣílò jẹ́ orí òkè ìbápàdé pẹ̀lú onírúurú agbára Ọlọ́run tó máa ń wáyé ní ìjọ Aṣẹ́gun ní ọdọọdún káàkiri orílẹ̀-èdè àgbáyé. Àkòrí Ṣílò ọdún yìí jẹ́ ìdáhùn sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ara mi padà láti máa gbilẹ̀ ní àkókò tí nǹkan le. Wá bá Ọlọ́run pàdé ní Ṣílò ti ọdún yìí. Ọlọ́run gba ẹnu Nóà sọ̀rọ̀ láti kìlọ̀ fún ìjọ ènìyàn pé kí wọ́n sàsálà fún ẹ̀mí wọn kúrò nínú ẹ̀kún omi tó ń bọ̀ wá bo ayé mọ́lẹ̀. Ṣùgbọ́n wọn kò gbọ́. Ó ṣe ní láàánú pé ẹ̀kún omi yìí wọ́n parẹ́ sínú rẹ̀. Má sì jẹ́ kí tiẹ̀ kórí bí arákùnrin mi àti arábìnrin mi. Wá bá Ọlọ́run pàdé ní ìjọ Yorùbá kó darapọ̀ mọ́ wa ní Ṣílò ti ọdún yìí ní ilẹ̀ Kénáánì ní olú ilé ìjọ wa tí ó wà ní kìlómítà 10 Ìdí Ìrókò, Ọ̀tà. Jésù ni Olúwa.